Kábíyèsí o. Ẹ mo kí gbogbo ẹ̀yin olóyè àti olórí láàfin àti ọmọọba. Ìlú yìí ò ní dàrú o. Mo rò pé tí ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé kò sí olóyè sì ń bí. Kábíyèsí ó rán mi sí yín, ó ní ẹ̀yin lẹ́rán òun iṣẹ́. Ó wá ní ó ṣeéṣe ibi tí ẹran lọ tó ń bá tètè dé òun àbá wa ń bí, ṣùgbọ́n tí ò bá wá bá wa ń bí, gbogbo tá a bá sọ pátápátá, ó ní kí wọ́n á sọ gbẹ̀ fún pátápátá ńlé àjẹbó yìí jẹ́ kábíyèsí o.
Ẹ mò ń gbọ́ ìyálòdì.
Kábíyèsí aláyé o, ìlú yìí ò ní túká lórí yín o. Kò bàjẹ́ lórí Olúgbọ́n o, kò sì bàjẹ́ lórí Àrẹ̀sà, kò ìlú yìí ò wà ní túká lórí Ọwárangún yín. Mo ní ń béèrè ní pé ọdún èwe tá à ń ṣe sáà ní ṣe mọ́ lọ́dún ẹ̀nẹ̀.
Ìyálòdì, ọ̀tún.
Kábíyèsí.
Lóde tá à ní ṣe, ó ní dandan ká ṣe é. Bí ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé ó kù òṣùpá kan kó pọ́dún kan tá a sì tẹ̀sí? Ó di ṣíṣe ṣíṣe ni à á ṣe. Àmọ́ kẹ́ wá rè gbáradì, mo fẹ́ kí ọdún tẹ́lẹ̀ yìí kó jára ọ̀tọ̀. Ẹ̀yin lóye.
Kábíyèsí.
Ọmọ mi ní òní gbólóhùn kan sí méjì fẹ́ bá yín sọ.
Ọ̀dà kò
Ẹ ṣé ẹ̀yin olóyè, ẹ kú jókòó. Ẹ kábíyèsí o.
Kárí láì.
Kádé pẹ́ lórí o, kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀, káṣọ pẹ́ lẹ́nu kìsì. Ẹ dákun ẹ̀yin olóyè, mo fẹ́ kẹ́ fún mi láàyè ní ọdún yìí kí n ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ mi láàrin ìlú. Kódà mo fẹ́ kí ọdún tọ̀tẹ̀ yìí kó yàtọ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé èmi Ajíbíkẹ́ ọmọọba mo ti dé. Ṣé ẹ̀rọ ẹ̀yin olóyè, ọdún tá a ṣe lọ́dún tó kọjá ọ̀hún, kódà kò wù mí, inú mi ò sì dùn.
Àbẹ́ ẹ̀ máa wòran báyìí, ìyálóde, àmọ́ tá a fi ń sọmọdé o. Wọ́n ní òòṣà tá a bá ti ń sìn báyìí, tá a bá ti mú ọmọdé débẹ̀, òòṣà tá tó tó fẹ́ parun.
parun
Ẹ wo kí n tàwa àgbàlagbà ṣe bẹ́yìn ewé lẹ́ni ọdún ẹ̀ka wa tẹ̀yìn lẹ́yìn ní.
Ajíbìkẹ́ ọmọ ọba, ó dàgbà, ó sì tójú bọ́ lójú gbogbo wa báyìí. Lè ṣèpàdé pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ, gbogbo ohun tẹ́ ẹ bá ti wí àfaramọ́.
Ẹ ṣeun.
Ah, ẹ ṣeun ẹ̀yin olóyè tí ẹ fún ọmọọba láyè láti sọ̀rọ̀. Ẹ wò, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹnìkan kì í já àwádé, nítorí náà la ṣe sọ pé kí ẹ gbọ́ nípa ẹ. Ẹ ṣe gan, ọdún yìí dè máa dé bá wa láyọ̀ àti àlàáfíà.
Kábíyèsí o. Ẹ ìyálóde, ṣé ẹ mọ̀ pé ọdún tá a ṣe lọ́dún tó kọjá, eégún ò jáde? Ṣé ní gbogbo àwọn onílù pátápátá ẹ fi dá mi, gbogbo eégún tó jáde lọ́dún yìí pátápátá ẹ fi dá mi. Débi ó jáde, ayélujára ó jáde, ẹ̀yẹ́bà ó jáde, owó làǹkẹ́ ó jáde, gbogbo àwọn eégún pátápátá ló máa jáde tí ò ní kẹ́nìkan. Kábíyèsí, ẹ wo ẹ̀ní àwa gbà yìí pé
Ọ̀tún òye, nǹkan gidi ló sọ. Bí gbogbo àwọn eégún bọ́ba ti ń jáde báyìí, tí wọ́n ń fìlù sí, tí wọ́n ń jó, gbogbo àkà tí wọ́n jẹ, gbogbo ọkà tí wọ́n jẹ, gbogbo mímu pátápátá, ẹ̀kúlé mi ni wọ́n ti bọ́ ta. Bẹ́ẹ̀ ni.
Ọ̀tún, ìyálòde, ẹ̀rí gbáradì o. Àyà ti bẹ́ẹ̀lẹ̀ wárí nù, ọdún ìkó jẹ́ àrà ọ̀tọ̀ bẹ́ẹ̀ ti wí.
Ọdún yìí máa dé bá wa láyọ̀ àti àlàáfíà. Ó ti ṣe é ṣe, ẹ ṣeun gan-an.
Àníkẹ́, Àníkẹ́ o.
Ìyá mi.
Bọ́yìn o. Àníkẹ́, wá bá mi lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, kó sáré wá bá mi lọ gbowó àjọ wa, torí ń jìra lò láàárọ̀ la. Ó ò dẹ̀ gbọ́dọ̀ yábi kankan o, kó má pẹ́ sínsìn kó tó dé.
Ìyá mi, ẹ sì ń tẹnu mọ́ kí n mọ̀ pé kí n mọ̀ pé.
Ìgbà yẹn ló gbọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ lọ, torí ẹ̀ mo sọ fún ẹ pé ò gbọ́dọ̀ pẹ́. Itọ́ tí mo túlẹ̀ yóò sì gbọ́dọ̀ gbẹ.
Ó dà, mo ti gbọ́.
Ó yá, tètè ṣera lọ.
Àmọ́ iná ọmọ ọmọ tẹ ní pé kí n rìn.
Mo mọ̀ torí àwọn ọ̀rẹ́ rẹ ni. Má pẹ́ ọkọ mi, má pẹ́ o.
Adúnní.
Ẹ kí ló dé?
Adúnní.
Kí ló dé?
Ọ̀yá, bọ́nu lé.
Mo ní òun wọlé.
Sọ́mọ kàmí lóhùn ni. Sọ́mọ pọ́kọ ló lórí aya ni.
Mo ní òun wọlé. Áá, àbímọ méjì ọ̀rọ̀ ó fi tọ́ ọ̀hún ni wọlé, kí n á ṣe kí ni kí n á ṣe?
Adúnní.
Ó yá.
Èmi ló ṣèwọ àtọkọ rẹ.
Ẹ bèè lọ́wọ́ wọn.
Adio, èmi ló dé.
Ìyá, ọlọ́rọ̀ tá à ń sọnù lé, ẹ bá ń pa láṣẹ kó wọnú lé, kò jù báwọn lọ.
Oní kó wọlé ń gbọ́ Àdùnní, èmi ló dé tọkọ rẹ ní o wọlé tó o sì wálé fún kọ̀kọ́ sí bíbá yìí. Ọmọ yìí pé ọkọ lolówó orí aya ni àbọ́kọ rẹ ó pàṣẹ fún ọtí ní báyìí. Ó yá, wọlé báyìí.
Ìyá wa, ọmọ dùn mí o. Sẹ́ẹ̀rì àwọn ibì kan wà tàbá ti lérò pa máa bá ọgbọ́n bẹ̀, Tàbá ba ọgọ́ ń bẹ̀ mọ́ ń dùn ni làákà yín ti sọnù. Bí làákà yín ò bá sọnù ni ẹ̀ní ní kémi tẹ̀lé baálé mi wọlé lọ. Kò sì lè dùn mí fún yín. Ṣe ẹ̀ pẹ́ ẹ̀ bímọ? Ẹ̀ sì lóyún rí débi pé ẹ bí. Ṣe fẹ́ gbọ́mọ̀ràn mi? Ẹ tẹ̀lé baálé mi wọlé lọ. Kó mú kínní kó ṣe fún yín. Elédùn á lè gbàdúrà yín, ẹ lè bí ìbejì. Lè gbòòrùn ṣọṣọṣọ.
Sọgbọ́n tíyàwó rẹ̀ sọ. Ìbímọ rí, ṣùgbọ́n ṣá o.
Ìyá mi, tí ó sì.
Àbọ̀ rí ni ọmọ yìí mọ̀ ni bí ṣe mọ̀ yìí èbúsí ńlá lójoojúmọ́ ni àfi bíi pé kí làjọ gbélé fún ni òun àtọkọ rẹ̀ nísìnyí jà o. Mo sì bá sòótọ́ ọ̀rọ̀, ó ní ìbímọ.
Èyí ẹwí yẹn pọ̀.
Ṣùgbọ́n ṣá o, ó bá ń rán lọ́run létí ni o, igbó ọmọ òsì tọ́ lọ́run.
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kèé ṣẹjọ́ yín méjèèjì, ẹjọ́ kìíní burúkú ni. Sọrí sọrí tó kó sọrí nǹkan rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ tó fi yí mi lára, kèé ṣẹjọ́ yín.
Ẹ sì à ń sọ̀rọ̀ bí ẹni pẹ̀lú àgbà lórí ikọ̀.
Ẹ dákun, ọlọ́ọ̀lẹ́ tó lẹ́yìn kẹta tó lé tèmi.
Sọ́ọ̀rì bí ṣe é ṣe nù o.
Ẹ mọ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Ìyá mi rán mi sí yín.
Tí ó sì.
Ẹ kọ́ mọ̀ bá sí mi. Ẹ jẹ́ á wọlé.
Ó dáa.
Ẹ lẹ́yìn ọ̀rẹ́ mi, ojú yín mọ̀ ń dán. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ìdí tí mo fi pè pàdé yìí ni pé ọdún tọdún yìí mo fẹ́ kó yàtọ̀. Ṣé rí tọdún tó kọjá lọ́hùn, kò dùn mọ́ mi nú. Torí rẹ̀ mo ṣe wá pè yín pé ọdún yìí mo fẹ́ kí a ṣe irun kan náà, ká wọrú aṣọ kan náà, kí gbogbo nǹkan wa náà kó rí bákan náà. Èmi ló ṣe yín, ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kò sí nǹkan, ọ̀rẹ́ mi Adéníkẹ́, yóò dáa fún un. Sọ̀rọ̀ tó sọ wọn ò bàjẹ́, àgbékalẹ̀ rẹ̀ náà sì dáa, àmọ́ bó láì rówó ta ìràsọ.
Ẹ̀yin Adéníkẹ́, ètò wíì náà ó dáa. Ó ní ká wà orí ká tún wà ọrùn. Kíní kan ló bàjá jẹ́ o, apá rẹ̀ gùn jù pẹ̀lẹ́. Níbo láì tí rówó tá ìrà sọ àti tá ìrà yìí sọ́rùn, Adéníkẹ́?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ o, ṣé èèyàn mọ bàbá mi ni? Ẹ wò, mo ti bá bàbá mi sọ̀rọ̀, bàbá mi sì ti gbọ́ sí mi lẹ́nu pé àwọn ò fún wa lówó, àwọn ò fún gbogbo àwọn ọ̀rẹ́ mi lówó nǹkan tá a rà, tá a lò, tá a fi ṣayẹyẹ náà.
Wo Adéníkẹ́, yóò dáa fún ọ.
Àṣẹ.
Ayé rẹ̀ ó dáa.
Àṣẹ.
Tán bá ń gẹ̀ẹ́sì nínú mi wò ó ní kọsẹ̀. Àjọsọ rẹ̀ wáyé pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Ẹ̀pẹ́ bí ewé ẹ̀pẹ́.
Ọ̀rẹ́ mi, ẹ fọkàn mi balẹ̀. Ṣé wá rí láti sìn á lọ máa kọ́ bá ṣe máa jó, bá ṣe máa gbẹ́sẹ̀, bá ṣe máa gbẹ́sẹ̀.
Ní bọ̀ báyìí, ní ṣe báyìí, ní tún ṣe báyìí.
Àṣé ní ló wà. Ṣé bí wo náà ló ní kí wá wẹ̀ nílé ìyá mi rẹ?
Dákun, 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 dákun. Wọ́n da iyẹ̀pẹ̀ sí gàárì mi. Sórí bí mo ṣe wà yìí, n tí ì ṣetán àti lọ́kọ.
Ìwọ ò tí ì fọkọ.
N tí ì ṣetán. Bí bá wá ṣetán àti lọ́kọ, ní wọ́n sọ pé ọ.
Ó ní ẹ pàṣẹ fún jà lọ.
Ẹ̀yin ọ̀rẹ́, mo ti ní o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mẹsẹ̀ gbé ẹlẹ́rìí kọjọ.
Ní kéne tó sì mọ̀.
Lẹ́yìn lè gbẹ̀sẹ̀.
Tó sì mọ̀.
Ọ̀ndà.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi.
Thank you, thank you.
Ẹni pé yọ wà wá kò ní rí. Ìfàbámifẹ́ wọn sí wọn lọ́rùn kọ́ba lè wọ́wé lórí bí igi.
Baálé mi, ẹ ti yá a ṣe tán nù.
Ó ti yá. Ẹ̀yin àwọn àgbà bọ̀, wọ́n ní kí ni ń jẹ ní ṣáájú, kí ni ń ṣe ọmọ pé n lè finú mi ṣeré. Nígbà tó sì ti pẹ́ díẹ̀ láàárọ̀ yìí kí n tó toko dé, dákun bá a mójútó.
Baálé mi, ẹ dúró ná, ó ṣe jẹ́ pé ẹ finú yín ṣeré báyìí, ẹ wá aṣẹ́ mọ́jú.
Irú ìbéèrè wo ló tún bí mi? Ìwọ náà mọṣẹ́ tó gbé tì mí. Ìwọ náà wò ó, èèyàn máa jẹ irú wọ yìí kò ní jẹun kánú dáadáa bínú ẹṣin ọba le sẹ́nìkan máa gùn.
Ẹ baálé mi, ẹ wò gbogbo èyí tẹ́ ẹ̀ ń sọ yìí ń dùn o. Èmi ń tèmi ò sọ fún yín ni pé bẹ́ẹ̀ ṣe yá ń lọ yìí, kẹ́ ẹ yá rí i dájú pé ẹ pẹran ọ̀gbẹ́ bọ̀, torí ẹran ọ̀gbẹ́ lóhùn èmi jẹ.
Ògùn ó ṣe, ògùn ó ṣe, ọmọ ọdẹ ò ní wọ̀gbẹ́ kọ́mọ erin ọmọ sọnù, gbogbo pàkúté tí mo dẹ ìrìn ọ̀tá.
Àṣẹ ọwọ́ dẹ o.
A ní pé ń kó yóò wá wa kò ní rí i, a ní pé ń kó yóò lè.
All right, thank you.
Adùnní, ṣé ọ̀pọ̀ ọ̀rí mi ni ní ìsìn? Dúró ná, ṣé a máa ń láàyàn níjà àdáràn ni? Ṣé bí mo ṣe la ìwọ àtọkọ rẹ ń jà wọn ó ti dèsùnú torí rẹ̀ lọ́ọ́ ṣe kí mi ń wò, àbí mo kéré jù?
Ẹ kí ni ọ̀rọ̀ èmi àti ẹ̀wọ̀ ìyá yìí? Ìyá àjẹ́, kí ló pè mí àti ẹ̀pọ̀ tí fẹ́ mọ kí ọ fún? Sọ fún mi kí n gbọ́.
Àdùnní, lẹ́nu rẹ̀ mi ìyá àjẹ́? Dájúdájú mo ṣẹ̀ wá mọ̀ báyìí pé ìyá rẹ̀ ń kò gbé ọkà náà pa bí tilẹ̀ ń wọ̀n mọ́.
Ọ sì tanná wọ́rọ̀ fúnra rẹ̀ báyìí lọ, fúnra rẹ̀ lọ fi tanná wọ́rọ̀. Ìwọ́sọ̀ gbọ́gbọ́ lanu pàkà ọ̀ ń sọ̀rọ̀ sí ìyá tèmi. Kò lè dùn mí fún ọ. Ká ní olóyún oṣù 9 sínú tó gbé sínú lọ́jọ́ òkúlẹ̀ tó wá ranjú bọ́ọ̀ kó tó rọmọ bí ọmọ bí ṣe ń rí lára ẹni tí òbí rú ẹni ni bó ni ó ṣe mọ iye ẹni. Ìyá àjẹ́ àgànjọ́ alẹ́, ó dá mi lójú pé ọ̀ lè bímọ. Elédùà ò tiẹ̀ lè fún ọlọ́mọ, ó dá mi lójú ni.
Èmi làgbọ̀n, èmi ò lè bímọ, ṣùgbọ́n Ọlọ́run ní sọmọ o. Ìyá rẹ̀ ò sì lè fún mi lọ́mọ kọ́ ọmọ. Ọmọ òsì ní ẹ̀yà rẹ̀ sì kọ́ ní ìkọ́mọ.
Ìwọ ìyá ń lọ tẹ́lẹ̀tẹ́ o, ń lọ tẹ́lẹ̀tẹ́ sọ̀rọ̀ pọ̀ ní ẹ̀
ní mi dandan kọ́
ìlú yá mi, ìwọ ni mo nà kọjá rẹ̀.
Bá sọ mi.
Ọjọ́ ẹfẹ
sẹ́ẹ̀rí olórí ibú.
Bàbá tiẹ̀ lẹ́yìn kúkúrú ọ̀gbọ́n èwo ló ṣe ìyá àgbà? Ẹ wá múra yín, ẹ bẹ̀rẹ̀ sí ní bára yín jà nùgbò. Ẹ̀yin lè fẹ́ túlù mọ́ kábíyèsí lórí àbí?
Wo wo wo, ìgbín má bàa wọn rojọ́ jù, àwọn méjèèjì àjọ dáàfin.
Ẹni sọ ẹ wo bẹ́ẹ̀ bá ta sàgẹ̀rẹ̀ wọ́n rí kí wọ́n gbẹ̀sẹ̀ kan lọ́wọ́ yín kẹ́tọ́. Yọ mọ́ àlè àgbàlagbà òjì.
Èyí máa bàjẹ́ o, èyí rà dáradá bí ọbẹ̀ ọlọ́kà yìí. Ta ni bá ba yín lẹ́yìn náà? Ẹ àìfi ní pé ní àìfi yẹn pé yàn èyí tí máa roko tí fi sábà tẹ́wọ̀ lù nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ wo ṣẹlẹ̀ ń dàlúrú, ṣẹ́ni tẹ́ ẹ ṣe yìí, ó dá mi lójú pé n ti kábíyèsí ṣe fún yín, tẹ́ ẹ bá tún lé ayé yín wá, ẹ ní dẹ́rù ẹ̀ láṣọ ló ń mọ́.
Ẹ dákun, kì í ṣe ẹjọ́ mi, ẹjọ́ yẹn ẹjọ́ yẹn burúkú wọ̀ kò bí ojú yẹn ni.
Sẹ́ẹ̀rì bí ti ń bú mi o, bí ó ṣe máa jánu nu o, ẹnu rẹ̀ sì ẹnu rẹ̀ tó mú jàbẹ̀ lọ, òun ni ó sì pa ọ ìwọ kan já sí.
Kábíyèsí o.
Ṣé ìbílẹ̀ wa ń pariwo wọn lé lórí? Ṣé wo ni ni ò tó wo ni àbí wòyàn ni ò tó wòyàn? Ẹ̀gbọ́n ọ̀rọ̀ ọ̀dà wọ́n jẹ́ mọ̀ pé ẹran tá a fà báyìí tí ọ̀já òun náà ń pè tí sàn. Arábìnrin, mò ń gbọ́.
Ẹ ṣeun o kábíyèsí, ọmọbìnrin ni o, ìmọ̀ ọmọ gbẹ́ngbà rẹ o, èní mẹ́ni yóò ní mi ò bímọ, èmi àgàn mi sì ní kó tó ìkànnà lẹ́yìn ọrùn mi, ẹ yóò mọ bú mi ní sáyìn mọ ọmọ gbẹ́ngbà rẹ o kábíyèsí.
Ló lọ pa kábíyèsí lọ ní pa, ṣé wọn nìkan lọ́lọ́run gbáyé fún ni? Gúlẹ́gúlẹ́ rẹ ti ń pẹ̀jù láàrin ìlú.
Síbẹ̀nu tábìlì ẹjọ́ lọ́wọ́ rẹ, tábìlì ẹjọ́ lọ́wọ́ rẹ, àbí wà gangan lélẹ́dùn àti sọmọ. Ó ti fi hàn gbangba gbangba pé eku ẹ̀dá gan ni ọ́. Wọ́n wà jẹ́ ọmọ eyín mú jábẹ́. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Ó bàbá.
Ẹ mú kẹrì sọnù.
Kábíyèsí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ
Ẹnu ẹ bá ti ṣe belebele jù tí máa ń yẹrù yín náà nìyẹn.
Ṣé rí ẹjọ́ tẹ dá ìgàn ló tẹ́ mi lọ́rùn? Ó dùn mọ́ mi nú o. Arábìnrin, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé oògùn àrùn ló wà o, kò sí oògùn ọmọ. Elédùà yóò yọ̀ǹda ọmọ fún yín. Lágbára àwọn alálẹ̀ yìí, ẹ finú ṣoyún, ẹ fi ẹ̀yìn gbọmọ pọ̀n, ṣe ti gbọ́? Ẹ má ro o.
Arábìnrin, dákun fọwọ́ wọnú fi èdè ní bó ti wí òun àròrò ọmọ òòṣà òkè àwọn alálẹ̀ wọn fún ọ lọ́mọ, wọn sì ní fún ọ lọ́mọ ṣá. Máa relé, máa relé.
Mo dúpẹ́ o, ẹ ṣeun o bàbá, a dúpẹ́.
Ìyá, ó mọ̀ lọ́rọ̀ kan tí ti ń gbé mi ná láti bí ijọ́ mélòó kan.
Irú ìbéèrè wo ni?
Àwọn wo ni wọ́n mọ̀ ń pè ní àgàn alẹ́, àti wípé kí ni ìtumọ̀ àgàn alẹ́ yìí gangan?
Àgàn alẹ́?
Bẹ́ẹ̀ni.
Níbo ló ti gbọ́ yìí?
Ẹ ṣàlàyé ìtumọ̀ rẹ̀ fún mi.
Ọkọ mi, àwọn tó máa ń pè lágàn alẹ́ ni àwọn tí ọjọ́ òun ń dá fún látàárọ̀ dọ̀sán dalẹ́ tí wọn ò bímọ, àwọn làgàn alẹ́. Níbo ló ti gbọ́rù?
Ọjọ́ sí tẹ rán mi sí ọ̀dọ̀ rẹ yín, àwọn alájọgbélé wọn ni mo débẹ̀, wọ́n pariwo léra wọn lórí ni wọ́n fi bú wọn, wọ́n pè wọ́n lágàn alẹ́. Lóòótọ́ mo máa ń gbàgàn, àmọ́ èwo tún lálẹ́ tó fi kún.
Ẹ bọ́n ṣe máa ń pè wọ́n nù, ẹni tọ́lọ́run bá ti yànda fún látàárọ̀ tó bá fi dalẹ́, àgàn alẹ́ ni wọ́n máa ń pè wọ́n. Ìyẹn ọ̀rẹ́ mi náà.
Ọmọ yẹn dẹ̀ ṣe báyìí nínú ọdún ṣe jáde sí báyìí mo ń lọ síbẹ̀.
Ìgbà náà. Tọ ẹ̀yin ọmọ mi, ẹ kú sùúrù o, ẹ má bínú, ẹ sọ̀kẹ́dẹ́nu Fátómi náà tó débi ń bọ̀ wá.
Ẹ̀yin ọ̀dọ́bìnrin ìlú o, yóò mọ̀ ju yín ṣe. Aburú ò ní ṣe yín. Ẹ dákun, mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bọ́ bá ti rí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ fún mi. Ẹ gbọ́, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe wà yìí, ta ni ò tí ì mọkùnrin nínú yín? Ẹ tí ì mọkùnrin? Ó dá yín lójú? Wọ́n è mú yàn sí o. Ẹni ó bá ti mọkùnrin nínú yín tó bá jẹ́wọ́ fún wa lẹ́yìn pé kọkànlá ra kú ńbẹ̀ ọ̀tán, kò tí fi ṣèyàn. Torí wípé bí ìlú yìí ṣe ń rí rúdurùdu rádaràda yìí, torí ẹ̀ náà fi sọ pé ká pe gbogbo ẹ̀yin ọ̀dọ́bìnrin ìlú tẹ́ ẹ̀ tí ì mọ ọkùnrin pé kẹ́ ẹ lè bá wa sì tutù. Ṣé ẹ mọ̀ pé kò ní wá dáa kẹ́ńtọ́ mọkùnrin kan tuntun wá wà láàrin yín? Ṣé ẹ mọ̀ pé a fẹ́ fi pọ̀ lùpù inú? Torí ìdí èyí ló jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀ nǹkan báyìí. Kò tí ì ṣe ẹni tó ọmọkùnrin nínú yín. Yóò sùn.
Ifátómi, májà tó tónu ó pọ̀ jù. Mo ti tẹ gbogbo wọn lé pátápátá, àbí bọ́ọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Mo ti tẹ̀ wọ́n nú gidigidi. Mo ti jẹ́ òye wọn pé ẹnìkan kẹsẹ̀ bodò kó tún wá kó tútù o. Nídìí èyí, wọ́n gbọ́dọ̀ jẹun tí ò tí ì mọkùnrin rárá, wọ́n sì ní bó ti rí nù.
Bẹ́ẹ̀ni, o ṣe yóò sùn. Ẹ ní rí gbé sọ̀rọ̀ bí ó ṣe bí ọmọ o. Lágbára Olódùmarè, ìlú yóò ní bàjẹ́ lójú gbogbo wa. Ẹ wá ẹ ṣe kinní kan fún mi báyìí nìyẹn. N ó mú wọnú gbó lọ, ń lọ rè já ewé fún yín. Ewé ọ̀hún lè má papọ̀ o, ṣùgbọ́n tá a bá ti wà ń lọ lójú ọ̀nà, ẹ wà máa ṣe ewé mi báyìí, ẹ máa ṣe báyìí, tó túmọ̀ sí pé ẹ̀ ń lé bí wọgbó, ẹ̀ ń lé àrùn sínú ìgbẹ́, tábúrú òfin ní padà nù ìlú yìí mọ́. Mò ń bọ̀. Ṣé gbọ́? Mò ń bọ̀ ní.
Wọ́n ṣàfihàn. Àrúbọ ẹbọdà náà ṣẹbọ. Àti rúbọ ẹbọdà náà o.
Àti rúbọ ẹbọdà. Ọ̀dà bí ẹdẹ ọ̀dà bẹ́ẹ̀. Ẹ rìn wájú, ẹ rìn wájú.
Ikú làákọ̀yàwó àṣẹbọ.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Bárùn lọ kóyàwó àṣẹbọ.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Àti rúbọ ẹbọdà náà o.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Ìyá Ọ̀ṣun.
Mo ń jẹ́.
Wá pé.
Òjò burúkú ò ní dálé wa lórí.
Àṣẹ, àṣẹ, ojú ayò ní dáńdé gbogbo wa.
Àṣẹ.
Ṣé ẹ ráwọn ọmọbìnrin yìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń wúre fún wọn torí pé ọmọ gidi ni wọ́n. Ṣé bọ́ ọmọbìnrin pọ̀ láàrin ìlú kan ilé tó fara wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò tí ì mọkùnrin, wọ́n ń ṣiṣẹ́ fún ìlú bàbá wọn. Torí ìdí èyí, ẹ bá ń wúre fún wọn kí nǹkan kan mọ̀ sí wọn, káburú ọmọ sí wọn, kí àjà kọ́ mọ́ jìmọ́ lógbò wọn lẹ́sẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ikú kíkú ò ní pa yín.
Àṣẹ.
Àrùn ò ní gbé yín dì.
Àṣẹ.
Eku ò mọ̀ ké bí eku.
Àṣẹ.
Ẹja ò máa ké bí ẹja.
Àṣẹ.
Ẹyẹ ò máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Àgàn ọ̀lú akọ́wọ́ làbòsùn.
Àṣẹ.
Aboyún ilé a máa bìtìbìtì rẹ.
Àṣẹ.
Kò síkú tí ó pa yín o.
Àṣẹ.
Ọba àlùwà yóò wá gbó.
Àṣẹ.
Yóò tọ̀.
Àṣẹ.
Yóò fọ́ páwú.
Àṣẹ.
Yóò fèrègì jobì. Yóò wá tẹ̀lẹ̀ kẹ̀jẹ́ kẹ̀jẹ́ kẹ̀jẹ́. Bí ó ti rí nu.
Àṣẹ.
Ìyá Ọ̀ṣun, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́yìn iwájú bá gẹ́ran báyìí, igi máa gbà ni. Gbogbo nǹkan ẹ̀sọ́ lónìí yọ bẹ̀lẹ̀ dá yín lé.
Àṣẹ.
Bọ́mọdé bá mọ́sẹ̀ lọ yóò nìkan sẹ. Bágbà bá mọ́dẹ ọ̀sẹ̀ lọ yóò nìkan sẹ. Kọ́sẹ́kọ́sẹ́ bá ń tì lákọ̀sẹ́. Ẹ wá gbọ́ o, ṣé ẹ rí ewé tí ń bẹ lọ yín, ẹ sọnù torí pé aṣọ pupa kì í bókù wọ̀sà kẹ́ǹsó ní. Ìyá alátọ̀dọ̀ rẹ ń bẹ̀ ẹ̀sùn wájú.
Arúbọ ẹbọdà náà ṣẹbọ.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Arúbọ ẹbọdà náà o.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Ikú làákọ̀yàwó àṣẹbọ.
Àjàngóró dùgbẹ́dùgbẹ́.
Àìjẹun àwọn ò ṣe tì fún ọ̀rọ̀ ó jẹ́ kó la bá wáyà yìí. Bàbá Àkànní, ẹ sọ̀rọ̀.
Àkànní, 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 ẹ̀mí ló mọ̀ pé ọ́.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Táǹtì ẹ bàbá rẹ náà.
Ẹ̀yin náà ni ìyá mi ló sì jókòó yìí.
Ìyá rẹ ni kì í ṣe pé pàǹtà fún ọ.
Nígbà tẹ wọn ìpè mí ń gbé sàbí wọn sọ mí ní baba rí n sá, ẹ̀yin náà lẹ bí mi.
Wàá gbọ́, wọ́n ní igbá so arọ́mọnú gbá, agbèsọ ara ọmọnú àgbè. Dákun, bó ló ṣe wá jẹ náà? Gbogbo àtẹjọ ṣe ṣẹ̀wá wù, gbogbo náà ti lé lọmọ náà ti ga tó wọn léjìká. Bó ní tìyàwó láti jọ tó pé ọkàn jẹ́ ọkàn mò ń fẹ́ fò, ń fẹ́ fò, ń fẹ́ fò bí ọká sí Ọlọ́run, bó ló ti jẹ́? Ṣé bó wá ṣe filẹ̀ tí ọmọ wòrán tó ọmọ wòrán náà nù?
Bàbá mi, mo mọ̀ pé lóòótọ́ tèmi lẹ̀ ń wí. Apọ́n lè yọ ọ̀tán náà sílé tààrà àpọ́n là ń là pọ́n fún. Mo mọ̀ pé tèmi lẹ̀ ń sọ. Mo fẹ́ béèrè ìbéèrè kan náà. Bàbá mi, mo lẹ̀ ti rí mi rà.
Títa ní ti ra o. Ẹ̀yin tí wọ́n pa ń tàn fọ́ bẹ́ẹ̀ ni.
Èmi náà mọ̀ pé kò sọ́jà tí wọ́n ti ń ta ọmọ. Ọlọ́run ní í sọmọ. Ẹ apàlàkà àti abẹnupamù wọn èèwọ̀ ọmọ ọtí.
Wọ́n sì lọ́kùnrin ká tóbi kí wọ́n mọ́ tì.
Kò sóògùn ọmọ, oògùn àrùn ló wà. Ẹ wo ilẹ̀ Ọlọ́run èṣù kò wú fadé ra náà bẹ́ẹ̀ kò ní ọ̀ràn gan. Só ti eyín ṣé nígbà tí wàá ní kí n lè lọ, ṣé kí n tún máa sọ̀nú, kí n tún máa bà nínú jẹ́ pẹ̀lú ipò tó wà? Ẹ ṣe sùúrù, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, yóò finú soyún, yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Ah, lédùn ò mà ṣeun o pé mi ò bá Fadédára lé lónìí lónìí olónìí ní ìbákẹ́rù rẹ̀ òde.
Ìyá mi, só lè tó bẹ́ẹ̀ ni.
Àkànní, ó le jù bẹ́ẹ̀ lọ. Ní tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé abiyamọ kò ní bímọ kọ́ mọ́ fẹ́ rí fún ọmọ rẹ o.
Bẹ́ẹ̀ ni o.
O ti wá tí mo wí, tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Wá nǹkan ṣe sí o, wá ọ̀rọ̀ kò sàdá o. Bó bá mà pín sí lọ́ọ̀fẹ́ obìnrin kan pamọ́ síbì kan tí ó lòyún fún ọ, tó o bá ti wò pé kóhùn sá máa jẹ́ ọ lóúnjẹ kò kàn mí, ṣùgbọ́n wá wọ́bìnrin kan fún ẹ kó wọ́n gbọ́dá sọ̀rọ̀ ara rẹ o.
Ẹ jẹ́ àfọ̀rọ̀ ṣírò ara wa wọ́ Bàbá mi, àgàrà gidi máa wà lé.
Èmi lọ tèmi.
À ń lanu ṣe wá kọ́ṣe kọ́ṣe.
Ọlọ́run ní sọmọ èèyàn kọ́ o, Àkànjì mo tún ráyọ̀. Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá.
Iwájú ọpọ́n gbọ́ o, ẹ̀yìn ọpọ́n gbọ́ o, olùmúlọ̀tún ọlọ́kànràn lòsì, àárín ifá ìta ọ̀run gbangba ayé, ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí dàṣẹ́ dèpinnu má kánjú gbé wa mi o. Bó bá ti rí ni kó wí, má fìfi péré, má fòlòlò fọhùn. Ìrẹtẹ̀ méjì. Igbó ni gbóná, ọ̀dàn lọ́dàn èèrùn. Ifá ń jẹ́ kó yé mi wípé ọmọ lẹ sì béèrè sí.
Ìfàjànà, Ìfàjànà, bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ ni.
Ifá ní ẹ bímọ lọ́dún yìí, ẹ finú ṣoyún, ẹ fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Àṣẹ.
Ifá wa ní ẹ ṣètùtù, ẹ gbé ẹbọ kàǹkà tí ń kagún láyà. Tí a bá ṣe ètùtù ẹbọ ìtàn, etí ọ̀fìn lẹ́ẹ̀ gbé lọ. Tẹ́ ẹ bá ti wá gbé dé tí ọ̀fìn, ẹ wá ṣàdúrà bẹ́ẹ̀ ṣe fẹ́, ọkùnrin lẹ́fẹ́ ni, obìnrin lẹ́fẹ́ ni, àti olóríire tí ó jọba, tí ó jẹ olóyè, ẹ ṣàlàyé rẹ̀ ńbẹ̀.
Tí ọ̀fìn bàbá. Ẹ bàbá, ṣé ẹ sì rí i dájú pé bí n bá ẹ ṣe kínní, inú mi ó dùn bàbá, torí mo ti káàkiri o bàbá.
Kí n bá wí sọ wí iná ń jó lórí omi wí kí n kéérú rẹ̀ rà ibi èmi mú ọ̀rá ẹ̀ mo ti rí. Súnmọ́ sókè, súnmọ́ sókè.
Wo lọ́dún yìí, lọ́dún tá a ṣẹ̀ṣẹ̀ mú ìbẹ̀rẹ̀ tuntun rẹ̀ yìí, ó finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n, ó wàá gbọ́mọ kí mi níbí.
Àṣẹ bàbá.
Bó ṣe máa rí nìyẹn. Tó bá ti ṣètùtù tí mo ní kó o ṣe yìí, kì í bá tì.
Tó bá rí bẹ́ẹ̀ bàbá, kí wàá ní ohun ẹbọ báyìí?
Ohun ẹbọ, ẹ ní igbá ńlá, igbá pàkátà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ, epo, ọ̀já tí wọ́n fi ń pọnmọ, Lẹ́ẹ̀ fi ṣùṣùká tí ẹ fi gbèdé etí ọ̀fìn. Tẹ́ ẹ bá ti gbèdé etí ọ̀fìn, ẹ wá ṣàdúrà bẹ́ẹ̀ ṣe ń fẹ́. Ó dá mi lójú gbangba gbangba gẹ́gẹ́ bí n ti fa wí nígbà tí ó bá ìdààmọ́dún, ẹ̀yin náà ó gbọ́mọ wá kí mi.
Ń dúpẹ́ lọ́wọ́ ọ̀pá bàbá.
Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Ẹ ṣeun bàbá.
Bàbá, ìgbà wo ni ká kó nǹkan ẹ̀ sọ ìyá nìkan?
Tó bá ti yá láàárẹ̀, ó ti yá kù. Kò sígbà tí ẹ wá tí mi ò bá yín kó ẹsẹ̀ ìjọ tẹ́ fi ṣe.
Adé tán bàbá.
Mi bá ti délé ń sọ fún baálé mi. Akànnì lára tán.
Kódà Báńkárá lé o.
Ẹ ṣeun o. Adúpẹ́ o. Ẹ ṣeun o bàbá.
Baálé mi, ẹtì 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 kò ní wọ̀ nílé yìí, kò ní wọ̀ bí lónìí.
Ọkàn jẹun lásán, ó ń tóbi, ó ń wúfọ̀, ó ń wúfọ̀, ó ń wúfọ̀.
Ẹ dákun ìyá mi.
Ó wọ̀ yín lónìí.
Bàbá mi, ẹ dákun.
Ṣé nǹkan ọmọ dààmú rẹ?
Ẹ dákun bá mi.
Àlọ́ nínú ilé ìwọ, ò ní ilé ìwọ o, ò ní ilé ìwọ.
Bàbá, ẹ dákun.
Ẹ dákun, ẹ
ẹ dákun, yóò bímọ tó bá sásìkò lójú Elédùà, yóò bímọ.
Ẹ dúró, ẹ̀yin máa bẹ́ẹ̀ bímọ.
Mo kúkú bímọ.
Ẹ̀yin bímọ.
Nígbà tó tásìkò lójú Elédùà, mo bí àsìkò ní gbogbo nǹkan bàbá, ẹ jọ̀ọ́.
Kì í tásìkò tiẹ̀.
Ọmọ tó tó bàbá.
Ọmọ tó tó. Fadéra àbí kí ló ń jẹ? Ṣé wọ́n ń gbọ́ ohun tí mo sọ fún ẹ? Wọnú lé dáadáa. Kó o bu yẹ̀pẹ̀ dání. Tí n bá tún já pẹ̀tẹ̀ sẹ́yìn báyìí. Tí n bá tún já pẹ̀tẹ̀ sẹ́yìn báyìí. Gbàdúgbàdú ó bu àgbàdo lọ́wọ́ rẹ. Etí ẹ̀ mélòó? Etí ẹ̀ mélòó? Kí ló fi ń bá? Tó o bá fẹ́ràn rẹ, tó o bá pẹ́ràn rẹ lé, má wọnú ilé yìí. Má wọnú ilé yìí wá. Má wọnú ilé yìí wá. O ti wá sí mo sọ fún ẹ. O ti wá sí mo sọ fún ẹ. Àwọn ìwọ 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 ìwọ.
Fadérera ọ̀rẹ́ mi, mọ́ sunkún mọ́, ẹkún máa ń fọyàn lórí mi. Ẹ ọ́ kúkú finú soyún, ọbẹ̀ ìgbọ́mọ pọ̀, Elédùà fún ọlọ́mọ.
Àmọ̀ pé bí bíbí nìyá bí ọ, ìwọ náà sì bímọ.
Bíbẹ́ sọnù kọ́ lóògùn orí fífọ́. Wọ́n fi ronú síra rẹ̀ lè ṣe mọ̀ sunkún mọ́. Ọlọ́run ló dà ọ́. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, ọ bí ọ ni ìwọ náà máa bí. Wàá finú rẹ̀ wàá fi soyún, eyín rẹ̀ wàá fi gbọ́mọ pọ̀n. Agbára Ọlọ́run tiẹ̀ náà máa kún tíà.
Àṣẹ o.
Ẹkún sì ti ń gbọ̀n mi.
Adéòtí ọ̀rẹ́ mi, kí mo gbé.
Orílẹ̀ yìí gbé àmọ́ mo gbé.
Ẹkún ti ń gbọ̀n mí báwọn.
Mọ̀ tún gbà lẹ́nu rẹ̀ ń tiẹ̀ àbí.
Olúwa o, wá dá mi lóhùn lásìkò.
Mọ̀ kí mọ̀wọ́ náà máa bímọ. Ó máa bímọ bíbí náà bí ọwọ́ náà máa bí tiẹ̀. Láti Ọlọ́run wá bí tiẹ̀. Ilé Ọlọ́run sùn.
Ẹ kú iṣẹ́ baálé mi.
Lẹ́ aya mi.
Ẹ kú iṣẹ́, kú àtàárọ̀.
Ó jàre.
Baálé mi, ṣé iyán ni kí n gún fún yín ni àbí ọkà lẹ́jẹ̀?
Bó bá ṣe bíi tèmi ni kò sí ìtọ́ ṣe tí ọ̀tẹ̀ ń lọ́rùn.
Baálé mi, tó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan kan ń wù mí jẹ.
Bíi kínú?
Bí òkété, ó wù mí jẹ.
Òkété? Ìwò kò sí ń tọ́ béèrè tí wọn ò ní í ṣe fún ọ. Èmi tí mo fẹ́ ọ̀dọ́ láya, èmi náà ti mọ̀ pé gbogbo ń tó bá wọn ni wọ́n máa ṣe fún un. Àmọ́ ó wá wù mí o kí wọ́n náà tètè ṣe ń tó wù mí fún mi. Ó ti wù mí kọ́ ti lóyún lẹ́ẹ̀dẹ̀ mi yìí kí n sì ti rí ọmọ rẹ wáyé.
Baálé mi, lágbára Elédùà, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run kúkú ṣọmọ fún wa, ń kúkú finú ṣoyún, ń kúkú fẹ̀yìn gbọmọ pọ̀ lẹ́ẹ̀dẹ̀ yín.
Àṣẹ. Èmi náà wàá fi dá ọ lójú wàyí pé ìṣẹ́jú àyá òkété ó wọlé yìí. N ó pe ògùn mọ́dẹ́dẹ́, yóò wá òkété lọ fún mi, n ó sanwó fún un. Àmọ́ iṣu ní kò rí bẹ́ẹ̀ ná. Ìyẹn ni mo fẹ́ fi gbé dà òun. Ọ̀kárì ọ̀kárì.
Tó bá lè ṣàánú mi, inú mi mọ̀.
Ẹ̀yin Fadéra, tó o bínú sí mi, má bínú.
Òun tí ìdí tí mo fi ní kọ́ wa ẹ kó dóde mi ní àyìn ni wípé àwọn àlejò tí ń dá lóhùn lọ́wọ́, gbogbo aṣọ kọ́ là sá lórùn, wọn gbọ́dọ̀ máa dá lóhùn sójú wọn. Gbajúmọ̀ sì ni ó láàrin ìlú. Ẹ̀yin wo fọwọ́ kanlẹ̀ kó fi bàyà rẹ̀, máa dúpẹ́ fáwọn alálẹ̀, ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Wo mo ti béèrè lọ́wọ́ àwọn alálẹ̀ torí pé kò sí tí ń dun babaláwo bíi ifá tá a dá tí ò létùtù. A sì dúpẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ àrọ́nà àbáyọ.
Olúwo mọ̀ sí o, Elédùà mọ̀ sí o.
Ìtànálẹ̀wọ̀ òdòdó, ọmọ bíbí ni iye obìnrin tó tá a bá sì lọ lé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ó bí tiẹ̀.
Ṣe.
Ẹbọ ló rú o, torí wọ́n ní rúrú ẹbọ ní ìgbé ni àìrú ẹbọ kì í gbéyàn. Á pèsè ẹbọ kàkà tí kagúnláyà, ó wàá gbé ẹbọ yìí lọ sí igbó ìjànikin, ọmọ igbó tó ń pè bẹ́ẹ̀.
Ah, mo mọ gbó ìjànikin.
Ọmọ ọ̀já, ọ̀já tí a fi ń pọnmọ.
Ah, ọ̀já, mo mọ̀ já bàbá.
Òun ló fi sùkùsùkà ẹbọ yìí tó fi gbé lọ inú igbó ìjànikin. Tọ́bẹ̀ lè gbé débẹ̀ táwọn alálẹ̀ bá lè gbà lọ́wọ́ rẹ̀. Ah, ọ̀rọ̀ yẹn ti dayọ̀ nù, o ti finú soyún, o ti fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Bàbá, sẹ́mi nìkan sì lè lọ?
Wo n ó wo fọkàn balẹ̀. Ọ̀dọ̀ mi lọ wà, kò sí nǹkan kan tí ó mi kàn ní mi ọ̀ fini ladìẹ tó kó ìmọ̀ bọ̀. Ìyá ọmọ o, tí n bá ti pè ọmọ dá mi lóhùn, ìyá ọmọ o, ọ̀yá máa súnmọ́ sókè, máa súnmọ́ sókè, máa súnmọ́ sókè. Ìwọ máa gbọ́ orin kan tá a máa kọ. Tí wọ́n bá ń gbọ́ ẹ wọlé ayò ẹ wọ ọmọ o, ẹ wọlé ayò ẹ wọ ọmọ, ẹ wọlé ayò kẹ wọ ọmọ o, ẹ wọlé ayò kẹ wọ ọmọ, a kì í balẹ̀ ayò láìkún, kẹ wọlé ayò kẹ wọ ọmọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bàbá, ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí o? Tẹ́lẹ́dùn àbá ilé jẹ́ kó rí bẹ́ẹ̀ bàbá. Ẹ mọ̀ gbọ́dùn ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ fún. Yín sì mọ́re o.
Ṣé pé ó mọ̀re?
Ah, kódà ọkọ mi yóò mọ gbé yín báyìí ni.
Mo wá ń fi kinní kan dán lójú pé ìbejì lọ́kọ̀ọ̀kọ̀ fi ṣàkóso.
Bàbá o.
N bá sọ fáwọn ọdún mọ̀lẹ́kùn fún ọlọ́kùnrin méjì. Jíǹsì lọ́kàn kan ọ̀kan abókẹ́ náà làwọn alálẹ̀
Gbogbo ẹni bàbá, kò sí ìta fún mi tí ò ní gbà.
Jẹ́ n tètè lọ máa dá.
Ó dáa bàbá, ẹ ṣeun o, ẹ jẹ́ kémi náà tètè mọ́ lọ.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Ẹ ṣé o.
Ẹ má gbàgbé ẹbọ o.
A dúpẹ́ o bàbá, ẹ ṣeun.
Ẹ̀yin ọmọ yìí dáa.
Ó ìyá mi.
Àkílẹ̀ tún sọ kóyọkóyà. Ó yẹ wá sáré lọ bá mi kó àwọn kókó wá lóko.
Èmi tún ni ìyá mi, èmi ò róko kankan tí bá lè jẹun síkùn mi ìrókò.
Mo ní kẹ́ ẹ lọ oko, kẹ́ ẹ lọ kó kókó wá. Tẹ́ ẹ bá dé kẹ́ ẹ wá jẹun.
Ìyá mi, ìrókò ìrókò, nítorí pé ẹ fún wa lóúnjẹ látara ẹni àròkọ ń sìn, ìrókò ìrókò, bẹ́ẹ̀ sì fún mi lóúnjẹ yín para mi sí yín lọ́rùn.
Èwo ni pípa sí lọ́rùn?
Ń para mi sí yín lọ́rùn.
Ó wá gbà mí ọ̀rẹ́ mi. Àwọn ọmọ mi mo mọ̀ ní kán wá lóko, kó tètè wá lọ bá mi kó kókó wá lóko. Làwọn méjèèjì bá takú pé táwọn ò bá jẹun o, pẹ́pẹ́sẹ́ o, àwọn ò lè lóko kankan o.
Ìwọ náà ṣe ó kù díẹ̀. Báwo lèèyàn ṣe máa wà tí ò ní jẹun? Tó bá ṣe wọ gan, wọn sọ pé kó lọ sọ́jà láì jẹun, òmò bára rẹ ṣe máa rí. Ẹ̀yin ọkọ mi, ẹ sórí rẹ kùn lálùbáríkà, ẹ jù ẹ wá sáré lọ sóko. Kó tó di pẹ́ dé, a ti so oúnjẹ lẹ̀ fún yín, ìfọ̀kànbalẹ̀ báyìí lẹ sì máa fi jẹ́ ń jẹun. Ṣé ti gbọ́? Ó sọ ìrẹ̀ wọn ò kì í báyọ̀ sọ̀rọ̀ báwọn. Kò sálá.
Ẹ wò, tí bá máa dé tẹ́ ẹ bá so oúnjẹ lẹ̀ fún mi, tẹ́ ẹ bá so oúnjẹ, ń para mi sí lọ́rùn ni o, ń para mi sí lọ́rùn ni o.
Òkú ní para rẹ, ó ní para rẹ, kó tó dé oúnjẹ ti délẹ̀. Pẹ̀lẹ́ o. Ọ̀rẹ́ mi, ìwọ náà ṣe kù díẹ̀ káàtó. Àwọn ọmọ ọmọ yìí pé jẹ́jẹ́ la gbọ́dọ̀ mọ̀ ṣe pẹ̀lú wọn. Wọ́n wo ìlú Fadérẹra ní ìlú wa yìí. Wo bí gbogbo èèyàn ṣe rí tó, bó ṣe ń rìn kiri. Ó ń gbàdúrà kó ń lóyún láàárọ̀, kó bí lọ́sàn-án, kó kú lálẹ́. Ṣùgbọ́n Elédùà ò mọ̀ ṣe fún un. Àwa tọ́lọ̀ wá ṣe fún, ó fẹ́ ká mọ dọ́lọ̀ lẹ́bi. Àwọn ọmọ ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n. Mo fọlọ́ ń bẹ̀, wọ́n fi ìyà jà àwọn ọmọ ìmọ̀ o. Kó tó rán wọn ṣẹ́, wọ́n fún wọn lóúnjẹ. Wọ́n lókun tinú, èèyàn fi ń gbé tìta. Ìwọ náà ò lè gbarú ẹ̀, akànyàn wọn jẹ ni. Mo wá rí ọtọ́ lẹ̀ bẹ̀rẹ̀.
Òkété kọ́ ní lọ yìí. Á ọlọmọ lọ. Irú àjàgà àfẹ́ wo mọ kó sí? Ọ̀rọ̀ ọ̀fẹ́ mọ̀ lé o. Ṣé àyìn ni wọn ó máa wá gbé ni?
Àbí nbo ni wọ́n ti rọjà tó sì jẹ́ pé bí wọn ò bá rí ọ̀já abiyamọ wọn ò lè nàró. Ah. Tani? Àìwọ arábìnrin.
Tani? Ah. Bàbá, èmi lẹ ń ṣe ní àárín.
Àwo fèyún ńlẹ̀ wo n ti ń bẹ lórí rẹ̀ mọ́fẹ́ ọ̀já yìí dákun yá mi.
Òṣùká. Ah, bàbá, wọn ò ní fún yàn.
Ọ yá mi ní o. Wo ọ̀já tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí òun ló lè gbé mi nàró ní àyín o. Wá!
Mo dáre o, mo dáre o.
Adé rẹ o. Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kókó tó fẹ́ fẹ́ sọ. Ọjọ́ owó rẹ̀ ń ṣíra kí ẹ kọ́ mi fún. Òun ló lè yọ kó nínú ìjàgbọ̀n èṣù tó wà ó. Ọgbọ́n.
Yé yé, ẹni tó bá mi sọ̀rọ̀ ní. Ah, ó ti yá lọ. Bàbá, òun rè.
Ah, o ṣeun. Ìyá. Ah, o ṣeun.
Ẹ ṣeun bàbá. Ẹ ǹlẹ́ bàbá.
Pẹ̀lẹ́. Ẹ̀yin, ó dá lójú pé ẹbọ tó o gbé wáyà yìí ìwọ náà fi ń wá nǹkan ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo ti rí ìṣòro rẹ, ọ̀rọ̀ rẹ sì ti dayọ̀.
Àṣẹ.
Ẹ̀yin sọ́mọ ìlú yìí ni ọ́.
Àyìn ẹ̀ sọmọ ìlú yìí bàbá, baálé mi lọmọ ìlú yìí.
Ìbò ẹ wá ń gbé.
Òkè Gbẹ́tì ń bẹ̀ ń lọ́dọ̀ wa.
Irun orí rẹ̀ ọ̀sẹ̀ ṣe ni o.
Ah, bàbá.
Ẹ̀yin wò ó, má jẹ́ ń tàn ọ́, ohun mi ó sì wù mí kí n yàn ọ́ lọ́rẹ̀ẹ́.
Ah, bàbá, ọ̀rẹ́. Ilé ọkọ mo wà bàbá.
Àláfẹ́ ọlọ́dẹ lọkọ rẹ̀ sẹ́mi jẹ́ bí ìgalà ni ọ̀pá yóò tì ọ̀dà ju gbogbo rẹ̀ lọ. Mo fẹ́ kọ́ tẹ̀lé mi délé ọ̀dọ̀ mi sọ gbọ́ yá lọ.
Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní o. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́ orí àparò, èrè lórí iyán tìrín lọ́fun. Àwa ń jayé lóko bí àwọn ìjòyè ní.
Adigun, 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 ọ̀sẹ́ ni.
Ẹ wo Àrẹ̀mú, ó ti rẹ̀ mí, ò ṣiṣẹ́ mọ́.
Ọ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n kì í máa ń ṣe báyìí Àdìgún. Àdìgún, èmi ní í ṣe ọgbọ́n.
Àrẹ̀mú, àló ti rẹ̀ mí, wọn ò ṣiṣẹ́ mọ́, ó ti rẹ̀ mí.
Ó ti rẹ̀ ọ́ bíi kí n la. Ó sì mọ̀ pé a sì gbọ́dọ̀ parí àti roko ti òkè lọ́hùn. Oko etílẹ̀ àníkà parẹ́ títí ọjọ́ rọ̀ ká sì máa lọ lé. Ó wá olórí ẹ̀. Ẹ̀yìn Àdìó, àbó òrí.
Àdìgún, irú ẹ̀dá wo lọ́lọ́run bá ṣẹ̀dá rẹ̀ báyìí? Iṣẹ́ tá à ń ṣe ọmọ ìpa àti gbowó rẹ̀ tí ká wá gbowó lọ́wọ́ lọ́wọ́ ká má ṣiṣẹ́ rẹ̀ ní ojú wo lọ́wọ́ kí wọ́n máa fi wò wá ní káàkiri inú ìlú. Ọ̀lẹ́ Àdìgún.
Ẹ̀yin méjì, mo ló ti rẹ̀ mí, ò ṣiṣẹ́ mọ́.
Wo Àdìó, ọmọ àlọ́ ṣiṣẹ́ rẹ̀. Àdìgún, mo mọ̀ pé òkè máa ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ńlá ti ní bá ń sọ fún èmi ní sí ọgàn.
Àrẹ̀mú, mọ̀jẹ̀ ń purọ́ fún òtútọ́, nǹkan ń ṣe mí, nǹkan ń ṣe mí gan.
Nǹkan ṣe ọ́?
Bẹ́ẹ̀.
Èmi ní sí ọ yẹn gbọ́.
So mọ ìdí ìlẹ̀kẹ̀?
Ìdí ìlẹ̀kẹ̀, ìdí ìlẹ̀kẹ̀. Ah, ọmọ ìyá alágbo.
Ìdí ìlẹ̀kẹ̀.
Ah, níyànà ọjà.
Sórí ìdí ìlẹ̀kẹ̀ ń gan-an ní nǹkan tí ń ṣe mí. Láti bí ijọ́ mẹ́ta ni mo ti ń fi ìdí ìlẹ̀kẹ̀ mo fi ń ṣe àlálá. Kódà ẹ̀gbọ́n Àrẹ̀mú, ọkàn mi ṣàfẹ́rí rẹ̀.
Àyà mi padà wá gbó wá gbọ́mọ, àyà mi padà wá gbó wá gbọ́, ọ sì ń dẹ́rù bà mí. Tí ń bá gbọ́ ọ yé, ohun tó ń sọ ni wípé ọkàn rẹ̀ á máa fà sọ́dọ̀ rẹ̀.
Àrẹ̀mú, ó kú làákàyè, ó kú làákàyè, bó ṣe rí gan-an nu.
Ẹ tó bá jẹ́ èèyàn ní kékeré nù, kékeré nù, àmọ́ ẹ kí ni ìwọ rò pa lè ṣe sí gbogbo Àdìgún?
Àrẹ̀mú, ń ta lè ṣe sí wa, ìwọ gan-an ni nǹkan ta lè ṣe sí. Àrẹ̀mú, sórí bọ́ bá lè bá ń bá a sọ̀rọ̀, bọ́ bá lè bá ń bá a sọ̀rọ̀, bọ́ bá gbọ́, Àrẹ̀mú, ọ gbádùn mi.
Òróró bòbó jẹ ní òjẹ dáadáa, kódà ibi tó ràn dé yóò jẹ jù bẹ́ẹ̀ lọ. Ó wá mọ tó ṣẹlẹ̀, tó bá jẹ́ èèyàn ní kékeré ni ń ṣe, àmọ́ ẹnu àgbá òfìfo ò ní dún yànmùyànmù, èmi lọ́ọ́ ṣe fún mi, ẹ ń gbọ́.
N tí ń ṣe fún, n tí ń ṣe fún wo, Àrẹ̀mú, yóò jọ ọ lójú. Ẹ wo, ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí bó bá di ní ọjọ́rọ̀, bó di ní ọjọ́rọ̀, ń gbé ẹ lélé ẹlẹ́mu.
Lọ́dọ̀ yà á kéńgbè.
Ń wá ṣe kí ni, ń wá ní kí wọ́n bá ń gbé àgbẹ̀ ẹmu ńláńlá ńláńlá ńláńlá, kí wọ́n bá ń gbé tí ò ń gbáyà, kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa mú yín o.
Ẹ wo Àdìgún, àgbẹ̀mú náà kọ.
Àdìgún, kí lọ lọ́ọ́ ṣe fún agbé ẹmu àbí kí mo ti gbọ́n bí mo ti ń ṣiṣẹ́ mu? Bàbá jẹ́ ìyún ni èmi náà fẹ́, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń ṣe lèmi náà bá yín ṣe.
Àdìo, Àdìo, ìtọ́ bá pè ní sinimá ń dá sí o. So ọmọ pa àìtí pè ọ́ sọ̀rọ̀, àìpè ọ́ sọ̀rọ̀ o.
Nígbà ẹ wá fẹ́ yọ, ẹ fẹ́ yọ mí sẹ́yìn, ẹ má yọ mí sẹ́yìn kankan náà ni wá.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ ẹ̀yìn wo wo, èmi kò sí àwọn, ó ti sú mi.
Ẹ lè yọ mí sẹ́yìn o, ẹ lè yọ mí sẹ́yìn.
Bàbá, ẹ wò, ẹ̀rù sì ń bà mí, ẹ̀rù ń bà mí o.
Kí ló dé?
Tí n tẹ́ sì ṣe yìí, ṣé kò sì ní lẹ́yìn báyìí?
Ẹ̀yin ire ni ó ní, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Wá tiẹ̀ wá gbọ́ sọ́ọ́rí nǹkan sọ nǹkan ní dùn mí o. Bó lọ́ọ́ padà wọ, èmi ò lè sẹ́yọ́ kan kí n mójú kú o.
Bàbá, àní kọ́lọ́hún sáà ti ìgbàdúrà mi ni.
Wò ó, àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà. Ọ̀yìn láwo, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ọ̀yìn láwo ǹjẹ́ ò lọ́tún padà.
Bàbá, ẹ dákun, ẹ jẹ́ àfihàn òun lẹ̀ ó jẹ.
Èlé fi yún lẹ̀, èlé fi yún lẹ̀.
Ẹ jẹ́ àfihàn òun lẹ̀, ẹ jẹ́ sáré síra mọ́ ọ lọ o bàbá.
Àrẹ̀mú rẹ̀mú.
Báwo ló ṣe rìn?
Kí ló wá ṣe lóko?
Ẹ wo, mo wá sóko, o ṣáà mọ̀ kẹ́yìn ní ṣe kí má wàá wo pàkúté tí mo dẹ̀. Ẹ̀yìn tí ẹ gbọ́, ẹni àwọn àlọ́ tẹ́lẹ̀ pàápàá náà ọ̀nà làákò, mo ti fi ẹ̀rí ẹ tẹ́lẹ̀.
Ṣé kò sí?
Mo tún ṣe kò sí lórí àsọtì ọ̀rọ̀ wa, lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Èmi ló wá ṣe tó wá fún púpọ̀.
Mo ní wọn ò fẹ́ràn ọ̀rẹ́ ẹ̀. Ṣé túláàsì wà ń bẹ̀ ni? Àfẹ́ni àfẹ́ni ṣe wá di ogun àrùn mọ́ni lásán.
Ṣèbí mo ti fẹ́ sọ pé ọ̀rẹ́ mi Àdìgún fẹ́ràn ẹ gidigidi jù.
Wọn ò nífẹ̀ẹ́ ọ̀rẹ́ o, kódà wọn ò nífẹ̀ẹ́ pínrínpínrín ni. Wo nǹkan tó ga tó dàbí okùn ṣòkòtò, kí ni mo fẹ́ fi ṣe? Ìwọ gan ni mo fẹ́.
Sọ bá ọmọ èmi ni mo fẹ́ràn. Ẹ wò ó, sórí ohun tó ń sọ kó o padà o, sórí ọ̀rọ̀ rẹ ó ti dá nǹkan lẹ̀ láàrin ìgbà àtọ̀rẹ́ mi, tó ti yẹ àfi bí ẹni pé òun bá ṣiṣẹ́ tó bẹ̀ mí.
Wo fọ̀rọ̀ dùgún lẹ̀, fọ̀rọ̀ Àdìgún lẹ̀, wo jẹ́ kẹ́mi àti ẹ̀yẹ kára máa béèrè ìfẹ́ wa lọ.
Tó ṣẹlẹ̀, èyí tó wá ń ṣe yìí ó ṣe ní kàyéfì.
Ẹ dá wọn ìjà rẹ, ọkọ mi àtàtà.
Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí.
Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ṣe bóbìnrin ni mí, wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣe láàrin yín.
Ẹja ẹ má lọ o.
Àrẹ̀mú, wọ́n máa rí
ọmọ yìí lọ́jọ́ rọ̀. Àrẹ̀mú, Àrẹ̀mú, òun ṣèyàn gidi o, òun sọ̀rọ̀ gidi o. Dákun.
Àrẹ̀mú, Àrẹ̀mú rẹ̀mú kò sanwó. Ṣé wọn ọmọ Àrẹ̀mú ni? Sọ ọmọ ọdún èèyàn tàrẹ̀mú jẹ́ ni? Ògbórí ìyàtà ká sọmọ làrẹ̀mú bó ṣe sojú bí ojú kínní o, olúbi ẹ̀dá ni, olùbí ẹ̀dá lọ́lọ́run dá ẹ.
Àdìgún kò sì wá rí báwọn ẹ̀pọ̀ tí ẹ náà mò ń ṣe sórí gbogbo tá à ń sọ yìí, ohun tó ń sọ ń fẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí ní létí ni, kì í ṣe pé bóyá pé nǹkan kan wà bẹ́ẹ̀.
Gbogbo ẹnu rẹ sọ̀hún, ìwọ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni o, ọ̀dà òun ṣèyàn gidi, Àrẹ̀mú òun ṣèyàn gidi. Ìyàwó tí mo ní kó bá ń bá sọ̀rọ̀ kí n fi ṣaya lọ́ọ̀dẹ̀ mi, ìwọ wá òun ṣe tara rẹ lọ́dọ̀ rẹ̀. Àrẹ̀mú, Àrẹ̀mú, mo ti bínú.
Sọ̀rí mi pé mo ti ń gbọ̀rọ̀ orí báyìí.
Àdó tó ọ̀dà.
Sọ̀rí mi pé mo ń gbọ́ bí wọ́n ààrẹ mu bí ààrẹ mu wọ́ bí bá bọ̀ ọ́ bí wọ́n bọ̀ ọ́ rẹ̀ mu bí.
Ilẹ̀ Àdìọ
Ilẹ̀ ọwọ́ àní ẹ̀
wà lára ẹ̀.
Máa bá yí, máa bá yí.
Ẹ sì máa wá wò ó, ó sì ṣàlàyé fún ọmọ yẹn àbíwá àkóbá òní yìí, àkóbá òní yìí. Bí yóò bá jẹ gbèkú ní kúgbì.
Ìyá mi.
Àníkẹ́.
Ẹ ǹlẹ́.
Ǹlẹ́ o ìyá mi.
Níbo ló dá ń bolẹ̀ lọ? Ẹ gbé wá kí n.
Ó ṣeun, ó ṣeun, wọ́n gbé. Ìbá gbé fún ọ, ṣùgbọ́n sọ́ọ̀rí àgbo tí ń bẹ lórí mi, àgbo oyún mi yìí, wọ́n sì ní mi fúnra mi mo gbọ́dọ̀ lè jà tí ń sè tí ń fi wò, torí rẹ̀ ni mi ò ṣe gbé fún ọ. Sọ́gbọ́ kò sí ìyá mi yóò dáa fún ọ, ọmọ ó sì kẹwọ́ náà, ọmọ ó sì gẹ̀ ọ́. Torí mo mọ̀ pé èso níyàjú ọmọ, mo mọ ohun tó lè ṣe. Ǹlẹ́ kọ́ kí ìyá rẹ̀ sọ gbọ́, ǹlẹ́ ó ṣeun.
Ẹ rọra o. Elédùà, ọba ṣe yóò lẹ́ni tí gbogbo èèyàn ti rò pé kò lè pàgọ́ tó wá kọ́lé alárùrù oyún níbi tó yà mí lé.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ bá ìfọ́gbẹ̀yìn o.
Àṣẹ.
Ìrìn àjò tí mo wí pé wọ́n lọ, àkókò tí tó wà yìí, mo fẹ́ gbéra ìrìn àjò, mo wá fẹ́ kẹ́ ẹ mú lérò dáadáa. Gbogbo ohun tẹ́ ẹ ti mọ̀, ẹ má jò fò yín rú o. Èyí tó kù tẹ́ ẹ bá sì mọ̀, ẹ má dáwọ́lé, ẹ jẹ́ kí n dé. Bí wọ́n bá wá gbá láàárẹ̀ wá tàbí wọ́n fẹ́ nǹkan kan, ìtẹ́ ẹ bá mọ̀ ni ẹ dáhùn sí. Èyí tí ò bá yé yín, ẹ ní kí wọ́n máa gbé lọ. Bí mo bá dé, kí wọ́n padà yọjú sí mi. N ò sì fẹ́ kẹ́ ẹ bára yín jà o. Orí yín ò ní burú o. Láyọ̀ tí mò ń lọ yìí náà, n ó dé padà bá yín láyọ̀. Òjò bá ń lọ. Dàbọ̀.
Bàbá lọ́rí o. Ẹkúnlẹ̀ ayọ̀.
Àlọ́ àdá o.
Bàbá ìlẹ̀bọ̀n yẹn ká ṣe lóṣù síjà o, síjà o, ẹ yẹ ká di lé mú.
Ìyá mi, ìyá mi, èmi ló dé tẹ́fì rè pariwo mọ́ ìyàwó mi láàrin ọjà.
Ṣẹ́yìn ò ní mo pariwo mọ́ náà nù.
Ṣé òun ní sọmọ ni? Ebọ́lọ̀ ní sọmọ.
Ọlọ́run ní sọmọ ní kí wọ́n gbé kó gbé wọ́n tira látijọ́ kọ́ mọ́ yè kọ́ mọ́ pa kọ́ mọ́ jẹ́ ló ń jẹ sá Kẹ́mi ọwọ́ adákẹ́. Èmi mọ̀ pálọ̀ ní sọmọ bọ́lá wọn bá sọmọ kó tètè ṣe fún lásìkò, bí ọba ti ṣe fún lásìkò kó kẹ́rù rẹ̀ jáde.
Ńlá ìfìyín o.
Láì fi mi.
Ẹ̀dẹ̀ lẹ́yìn mi àti ìyàwó mi o. Ẹ̀dẹ̀ lẹ́yìn wa o.
Ládépò sọ́gbó tọrọ, èmi ò ní dẹ̀yìn lẹ́yìn rẹ o, àfi tó bá bímọ ni wọ́n tó dẹ̀yìn lẹ́yìn rẹ. Bóyá ìyàwó rẹ ò sọ fún ọ dáadáa, ọjọ́ mẹ́ta péré ni mo fún un, ọjọ́ kan sì ti kú òǹbẹ, ó kú ọjọ́ kan báyìí. Ọlá òde yìí ní bá wàá kẹ́rù rẹ jáde nulẹ̀.
Ìyá mi,
àti tó kéré àti tó wúwo nú ẹrù rẹ ni wọ́n kó jáde ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìyá mi, mò ń kì í nílọ o.
Kí ló wàá ṣe fún mi?
Mò ń kì í nílọ o. Ẹ̀dẹ̀ lẹ́yìn wa o.
Kò sí tó ṣe ọ̀ lè nà mí jẹ́ ń sọ fún ọ. Lójú ẹ̀mí mi báyìí ló ti jọ lọ́mọ. Ẹrù ìyàwó ra ọ̀la òde ni wọn kò jáde, eré ló pè tí wọn bá kó jáde kọ́ lọ́mọ àlè ni mí. Àbí àgbọ̀ ni tí sì wọ́n lé fúru kọ̀ọ̀kan lé mi lórí torí pé mo búyàwó rẹ láàrin ọjà tí wọn tí ì fi ṣẹ̀sín, ó rí mi wò bí ìran. Wọn ò ní bímọ kì í sojú ẹ̀mí mi. Àbí àgbọ̀ rádaràda.
Ọ̀rẹ́ ni kejì. Kejì.
Ó bàbá mi.
Bọ́yìn.
Ó bàbá mi.
Ẹ̀yin dákun, ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ yìí kó o sòdodo, nítorí ọ̀rọ̀ tí wọ́n pẹ̀lú ìyá rẹ̀ ń jọ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin bí ìyàwó ẹ̀ ṣe ọ̀lọ́fẹ́jú ẹ̀sùn yẹ́ òun fẹ́jú ẹ̀yẹ ẹ̀sán yẹn ni ìrọ̀lẹ́jọ́ ń pa fúnra yín. Kí ló ṣe gan-an fún ìyá ọkọ rẹ̀? Kí ló ṣe?
Bàbá mi, ṣòkò a máa farapamọ́ fẹ́ni tí ó sin ni.
Lórí pé mi ò lóyún, mi ò finú ṣoyún, mi ò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n níyà ọkọ mi ṣe dẹrù mi ó de bàbá mi.
Mọ̀rẹ́ni kejì.
Ó bàbá mi.
Àṣàbí.
Ó bàbá mi.
Sẹ̀mí Ìkọ̀tún ọmọ arẹwà lóde ilé alára tí mo béèrè sí lọ tí mo fàtà mo pẹ́ fún lóhùn kò sẹ̀mí tó sùn láhoro tí ọbẹ̀rù òkùnkùn tó júmọ́ emọ́ ńlọ́lọ́ lọ́kàn lólòtù kan lọ́lẹ́ni ọkọ̀ ń tún gẹ̀rẹ́rẹ́ létí omi. Má parọ́ fún mi, sọ òdodo. Mo kó àmọ́ alápèjúwe, mo kó lápá òkun, mo kó nílàjì ọ̀sà, mo kó ní kòríta mẹ́ta àjà lólo bí a bá kó ní asámi sí ni. Kí ló ṣe fún? Jẹ́wọ́ fún mi.
Ṣùkú á máa farapamọ́ fẹ́ni tí ó sin ni. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn bàbá mi. Bàbá mi, ṣẹ́yìn àti ìyá mi á máa wò mí báyìí? Ṣé bọ́nà gẹ̀dẹ̀ kì í dódò kó yàgàn ni.
Ooo, má ronú mọ́ ọmọdé tán lójú lọ́pẹ́ sí. Lóòótọ́ ńlọgẹ̀dẹ̀ gbọ́dọ̀ kọ́ yàgàn ìwú ní gborí èkúyà ọmọ ní ọ̀tẹ́yìn tiẹ̀ ṣe àrídùnnú kò ní dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àṣẹ o bàbá mi, àṣẹ.
ẹ̀yin Fadéra, ìyá ọmọ rẹ̀ ń kẹ́jì.
Baálé mi o. Òun kúkú ń dá yín lóhùn.
Ẹ̀yin lórí ọ̀rọ̀ ọ̀wọ́ pẹ̀lú ọmọ rẹ ni mo pè ọ́ sí. Ó sì ti jẹ́wọ́ fún mi, ó ti sòdodo wípé torí àìrọ́mọbí nìyá ọkọ òun bínú sí. Ó sì tó bínú sí, ó tó bínú sí. Sùúrù láàní.
Ẹ baálé mi, ẹ kàn ń sọ sùúrù sùúrù ni. Ẹ̀yin náà ẹ wò ó, ńgbà tí ìyá ọkọ rẹ̀ tó torí pé Ọlọ́run ò tètè yọ̀ǹda fọ́mọ tó mú ẹrù rẹ̀ tó kó bóde, sáwa náà ò rírú nǹkan báyìí rí ni. Bí ẹ bá ṣe sùúrù tẹnà sí òun la fi rọ́mọ tó ń bẹ́ ń dúró yìí. Ẹ bí n bẹ́ẹ̀ dọ́dọ̀ yọ ọkọ rẹ̀ ń tí ń fi ojú rẹ̀ kàn ẹ́.
Tẹ́ ń gbọ́ sọ̀rọ̀ ló ń sọ yìí, ohun tó fojú rẹ̀ rí ọ̀bọ lẹ́kọ̀ọ́ má tó rí lókè àjà tó o bá dọ̀hún kó fi tinú tìyìn kó fi tinú tẹ̀yìn bí aṣọ òkè. Sọ̀rọ̀ ló ń sọ yìí, kéegun ọ̀wọ́lé kẹjẹ ọmọ àgbo ó lójú ẹni tó ó lójú ajá tó lè fara mọ́. Sọlọ́run tó dé mi tẹ́mi ní sùúrù lọ́dọ̀ òun ni. Ṣé bí ìyá mi lóhun ó lè wọnà ìjáde nínú ilé yìí kọ́lọ́hun tó bá wà fi gbàgbé sí.
Ara ọmọ ló ta mí.
Ìtakùtà nù tó o bá débẹ̀ èmi ọgbọ̀tún kí wo ó gbòsì. Ibi tí Ọlọ́run fi ṣokùnfà tọmọ yìí wáyé sáàrin wa lọ́dọ̀ ògúnjẹ mímí ó débẹ̀. Tí n bá wá débẹ̀ ń wọ́n gbalé ìyá ọkọ rẹ̀ lọ kó o fohùn wóhun, kó o fọ̀rọ̀ wọ́rọ̀, kó o bẹ̀, kó o tù ú. Tẹ́ni tó kú bá kú tí òkú da sọ yẹ kí wọ́n tó rù kó tún rù kọjá lé. Òkú ewó ruru ká wà ruru o.
Tó ti yẹ mi bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà ní.
Ìbínú kọ́ ló yí kàn ọ́, wọ́n má sunkún mọ́, má sunkún mọ́.
Bàbá mi, àlọ́bọ̀.
Baálé ọkọ mi,
Ó ìyá mi.
Bí n ṣe ṣe yìí, bí n ṣe wà yìí ní ìsìn ń ta múra ni èmi gómìnà fún ẹsẹ̀ mi ó di dandan. Ó yẹ ya wọlé wọlé ọkọ mi ó gbọ́dọ̀ ronú o. Ẹ̀yin Yọládépò, ẹ ṣàánú mi ni, ibo lẹ́ àtọmọ yìí sí? Bí sì ṣe ń ròyìn yín wípé àyè ọkọ òun ìmọ̀ gbéhùn gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni. Ohun tí ìbá wa ṣe torí rẹ̀ mo ṣe wá, kódà bẹ́ẹ̀ bá rí bí mo ṣe gbá tí mo fi ya ìyá wa, ẹ̀yin gan bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ ẹ́ mọ̀ wípé ẹ̀yin fi ń burúkú gbè. Ẹ dákun nítorí Ọlọ́run.
Ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ikọ̀ ọmọ yìí, ọ̀bẹ ò sì ràn o. Èmi ò bá Mọ́rẹ́ni kejì jà o. Ètò sẹ́nu ilé ọmọ mi tó kò lè jókòó lé wa kọ́ máa jẹ lóúnjẹ sá, kọ́ máa fẹ̀wò bí ọká, kọ́ máa gàgùn sára ara tèmi kọ́. Ẹ̀yin náà wò, ẹ fira yín sípò èmi, kọjá yín ni ẹnì yẹ ọmọkùnrin, kọjọ́ ọmọ tí ń lọ ọmọkùnrin, kóbì kan wá wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ lọ́dún 3 gbáko, kọ́mọ yìí kọ́mọ pa kẹwàá ni ó jókòó bí ọmọ jẹun sá. Èmi ò lè fara mọ́ o, ọmọ mi ò ṣe mọ́ ni. Ìtànjọ nánú ọjà ń tó kí kálukú ó pò kérajà kọ́ wọ́kọ̀ tiẹ̀ síwájú. Ọmọ mi náà wáyàwó tí ó tẹ̀ tí ríyàwó tiẹ̀ ni.
Kẹ̀sì máa wo Ọlọ́run ní kúkú sọmọ, Ọlọ́run ní sọmọ. Èmi gan tí mo jẹ́ ìyá rẹ̀ mo kúkú rí ìdádúró, Ọlọ́run sì gbàkóso. Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, a sì ń gbàdúrà o, ó sọ kéde ní sọmọ.
Àbí àkúkú gbàdúrà ojoojúmọ́ là á mọ̀ fi sínú àdúrà.
Èmi náà rí bẹ́ẹ̀, a jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà tó àdúrà yín ọgbà ni. Ẹ bẹ́ẹ̀ ni, tó bá yẹ pàdúrà yín gbà ní, ṣé òye ó ti lóyún kó ti bímọ? Àwa wíta aláìwé ẹlẹ́yin náà rí ìdádúró, 20 ọdún lẹ fi dúró nílé ọkọ ni.
Èyí pọ̀ ju ìyá wa, ẹ dákun.
Kò wá lè lò tó bá ń lọ́dọ̀ ọmọ tèmi ètò ṣe tó sẹ́, àní ọmọ lọ àbókùn kan mí bẹ́ẹ̀ ni.
Èmi ló wá dé tó fi lè bá ìyá aládé.
Èmi mọ rọ́wọ́ tí ń bá yín jẹ́ lódó kótó. Ẹ yà mọ̀ pé a mọ̀ pé ọ ya bọ́yìn bọ́yìn.
Ìyọládé pa àwọn àbúrò rẹ̀ ò lè ní mọ̀ fẹ́, gbogbo wọn wọ́n fẹ́ràn rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, àwọn àbúrò rẹ̀ náà ni.
A mà wá sí nǹkan àbí Àníkẹ́ bò láti wá sí báyìí.
Ọkàrí oje ọmọ alálùbáríkà, ọmọ gidi dáadáa, ọmọ rẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wo òun, gbogbo ara rẹ̀ kìkì ọmọ ni. Ìyàwó tuntun tọmọ mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ nù.
Èyí yá ju ìyá wa, ẹ tí ro eléyìí tẹ́lẹ̀ ni.
Tipẹ́tipẹ́.
Irọ́ o.
Kẹ́ni irọ́ ń bẹ, ó ti lóyún gan, oyún oṣù 3.
Àbí oyún oṣù mélòó ní bẹ́ẹ̀ nù rẹ?
Bẹ́ẹ̀ ni ìyá wa, oyún òṣùpá 3 ní bẹ nínú mi.
Ìyá Ọládépò, kì í ṣe bẹ́ẹ̀ mi pẹ̀lú yín ṣe sọ́ọ̀rẹ́ o.
Bó o la ṣe jọ sọ o, àjọ ṣàdéhùn pé bọ́mọ yín bá ti dọ́ọ̀dẹ̀ mi kò ní bímọ fọ́mọ mi, àbí bó lèmi yín ṣe jọ sọ tẹ́ ẹ láàjọ sọ báwọn ẹ má kẹjọ sí lẹ́nu o.
Ìyá wa, kí ni fi ń ṣèyàn? Ẹjọ́ máa kọ́ ọmọ olùbọ̀ bóyá tí àbúrò mi àti àmọ̀ pé tẹ́ pè jáde tó bá jọ wà pọ̀, orí ọmọ nípò ọmọ wáyé, bóun gan ló máa porí ọmọ wáyé fàbúrò mi.
Ẹ̀ẹ́dẹ́ yìí náà lẹ́ẹ̀tì rè mọ́ kó lù pọ̀ tọrọ ọmọ tèmi, èmi ò wórogún, ọmọ mi ò sì lọ́bà kan. Ẹ̀ẹ́dẹ́ yín tẹ̀ tí ń kọ́ ọmọ lùbọ́n náà ni ẹjọ́ rè mọ́ kó lù pọ̀.
Ìyàwó bá kọ yóò bá kọ.
Àṣẹ o.
Ọlọ́run ó sì ṣe tọmọ tèmi.
Àṣẹ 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 àṣẹ, Ọlọ́run ó ṣe. Ẹ kílé o, ẹ pàṣẹ fẹ́ẹ̀rà. Ẹ dákun, wọ́n wá tẹ̀léra wọn bíi ìbírí àtẹ̀yẹ fún àwọn awíta láìwé èyí ni wọ́n mọ ọkọ ọmọ lùbọ́ èrè mọ́ kó pọ̀ lẹ́ẹ̀dẹ̀ yín bẹ̀. Ọmọ mi ò ṣòwò àgànmọ́, kọ̀fágànmọ́ kọ̀fágànmọ́ ètí ṣe ètí jẹ́ bóyọ̀dá fún tí ó jẹ ọ̀rọ̀ rí ọ̀dà ayọ̀ mọ̀mọ́ mọ̀ fi ọ́ ní ẹ lọ ni. Wọ́n lè mọ̀ tún rò bọ́ bá délé wọn kò fẹ́ mọ́ ọbì. Ẹ̀gúsí lárúgbó ń sẹ́ o, ẹ̀gúsí lárúgbó ń sẹ́. Ìyá bí ó bá dàgbà mọ́ lọ sóko ẹ̀lú, ìyá arúgbó ṣubú kò má lè dìde. Ẹ̀gúsí lárúgbó.
Ẹ kú iṣẹ́ ìyá mi.
Ìwọ náà mọ̀ ọ̀bọ̀ mọ̀ ọ̀bọ̀ má lọ dúró. Gbọ́ nǹkan tí wàá sọ. Ìyá mi, ṣé ẹ fẹ́ báyé mi jẹ́ ni?
Rárá o, ayé rẹ ò ní bàjẹ́. Olódùmarè ẹlẹ́dàá mi ò ní jáyé rẹ ó bàjẹ́, ayé rẹ ó dáa lójú ẹ̀mí mi.
Kí ni bẹ́ẹ̀ ń jẹ́ ọ̀rọ̀ yìí gan? Ṣé fẹ́ gba nǹkan mi jẹ́ ọ̀rọ̀ yìí ni? Ẹ wá lé mi, ẹ wá kẹ́rù ìyàwó mi bóde. Kí ni ṣe fún yín?
Ṣé tèèyàn ni? Mo kó ta, àgàn ni kò bímọ. Ẹ torí rẹ mo kẹ́rù rẹ ta. Èmi mo ti sọ fún ọ pé wọ́n kẹ́rù rẹ dà ta, mo sì kó ta.
Ìyá ìyàwó mi tún wá bí wọ́n wá bí wọ́n wá bẹ̀yìn, wọ́n sọ fún yín pé kẹ́ má bínú, ẹ tún sọ fún wọn pé mo ti fẹ́ ìyàwó mi. Ṣé fẹ́ ìyàwó kan fún mi ni? Ṣé àmọ̀ pé ọmọ àbúrò yín lẹ sọ fún wọn pé mo fún lóyún?
Wọn fẹ́ yàwó mi fún ọ, mọ́mọ́ ọmọ fi yín ò lé ẹ lọ ni. Kí wọ́n lè sí ìkànnà lẹ́yìn ọ̀rùn rẹ ni, kí wọ́n lè wá ọkọ míì fọ́mọ tiwọn, kí wọ́n náà wáyàwó tiẹ̀ ni. Èmi ò lè mọ̀ wòran gbogbo àwọn tẹ́jọ jẹ́gbẹ́ lábà àtàwọn tí wọ́n kéré sí ọ, mọ ọmọ bíi tọ́mọ kálukú wọn ti dé. Èmi nìkan lókù lábà tí ń retí ìrọmọ ọmọ mi, kí wọ́n alájú mi ilẹ̀ kíta lùbọ̀ kó wọ̀. Ilé dákẹ́ o, béèyàn bá dákẹ́ tara rẹ̀ ọba dákẹ́. Ní tí mo fẹ́ nu kí wọ́n máa lọ, kí wọ́n máa bá tiẹ̀ lọ. Ìtàn ṣe inú ayé rẹ tó gẹ.
Bó bá jẹ́ iná lẹ́bí mọ̀ yìí, ṣé ẹ máa sọ pé kọ́ lè jáde ni?
Kọ̀lẹ́jọ́ ọmọ tèmi kẹ́mi ó dákẹ́ kí n mọ̀ wòran o. Ẹsẹ̀ mi méjèèjì sósòsó yìí, yìí ti mọ ibi tí wọ́n fi tẹ̀. Ah, kí ni èmi láì sọ ọmọ mi gan ọmọ rú gbìyànjú tí mo ti gbìyànjú. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe ń gbìyànjú kó lè tètè bímọ, níyà rẹ̀ náà ṣe ń gbìyànjú ni yóò ti bímọ lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ọwọ́ akọ kò bímọ wá ní filẹ̀, n ò ní filẹ̀ o.
Èmi nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀, ẹ filẹ̀ bí n ṣe nífẹ̀ẹ́ rẹ̀ ni ẹ jẹ́ mọ́ fẹ́ nǹkan mi lọ.
Ẹ Ọládépò, kò sífẹ̀ẹ́ tó dàbí ọmọ o. Ọmọ lè rè gbéyàwó o. Bẹ́ẹ̀ bó ṣe wù kéèyàn nífẹ̀ẹ́ ara èèyàn tó tí ọba sọmọ ń bẹ asán ni, asán ni. Wo ẹ Ládépò, èmi tí mo ní kó lè dànù kó fẹ́yàwó mi tèmi yé mi. Sórí nínú ìdílé wọn, àgàn ni wọ́n ń bẹ o. Bẹ́ẹ̀ ni gbogbo wọn pátápátá, ìyá rẹ̀ gan fẹ́ dúró tó 20 ọdún kó tó rọ́mọ bí. Ṣé ń pàtẹ́wù funfun bá gborí yín lẹ́tọ̀ wá sọmọ, lẹ́tọ̀ wá ṣàbíamọ? Dákun ọkọ mi, ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Lọ́wọ́ ìyàwó mi ìfẹ́ ni, ó wù mí kí n ti gbọ́ ọmọ ọmọ rẹ̀. Dákun ṣàánú mi, ṣàánú mi, jẹ́ rọ́mọ ọmọ mi kí n tó lọ.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ìyá mi, mo nífẹ̀ẹ́ arábìnrin yìí.
Èmi náà kí kúkú ṣe pé lẹ́sẹ̀ kan tó ṣẹ̀ mí, ṣùgbọ́n gbà tó wá kọ̀ tí òbí mọ̀ ikọ́, ilẹ̀ sì ń sun ilẹ̀ mọ́ ọjọ́ ń lọ. Dákun.
Ẹ má kí ìyá mi.
Dákun ọkọ mi, jọ mo fọlọ́run bí ọ. Àkàndé òkè, ọba anúbẹ́gàn sàlẹ̀ àgbàrá, ọmọ ajílẹ̀ lọ́sàn, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin, ṣàánú mi, ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu. Kò dùn mọ́ mi inú bí n tí ìrọmọ rẹ, kò dùn mọ́ mi inú, ṣàánú mi.
Mo ti gbọ́ yìí ìyá mi, èmi náà máa wá nǹkan ṣe sí.
Ó jèrè ọkọ mi.
Elédùà á dẹ̀ pèsè obìnrin gidi fún mi.
Àṣẹ àṣẹ, lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, láìpẹ́ láì jìnnà. Ṣé ọ̀hún epo ni àbá ìrora sọ̀dà ọ̀wọ́ tó jẹ́ pé gbogbo ọmọbìnrin máa ń sùn ọ̀ràn ìràn ni gbogbo tí ẹni kọnu sóbìn méjì tó fi rí tiẹ̀ mu. Bó bá sì jẹ́ pé ó bá wù mí kí n bọ́ ọwọ́ ọmọ níbi níran tó dáa. Dákun ọkọ mi, tó ti gbọ́ ọkọ mi, dákun ṣàánú mi o, ọmọ òní kọ̀rọ̀ sí ọ lẹ́nu o, dákun ọkọ mi o. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ń tiẹ̀ o ṣe.
Bàbá mi.
Bàbá mi o. Bàbá mi o. Bàbá mi. Bàbá mi o.
Mọ́rẹ́níkejì.
Ó bàbá.
Kí ló ń wá kiri inú aginjù?
Bàbá mi ni mo wá kiri inú igbó yìí bàbá. Ìyá mi sọ fún mi pé inú igbó náà wọ́n ti pàdé bàbá mi. Nítorí bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀ kò ń ṣe bàbá mi. Nítorí ẹ̀ mo ṣe ń sáré wá bàbá mi kiri inú igbó.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ nìyá rẹ wí. Èmi bàbá rẹ rèé. Èmi mo bí ọ. Inú igbó lèmi àti ìyá rẹ sì ti pàdé lóòótọ́. Mọ́rẹ́níkejì.
Ó bàbá.
Gbogbo ìṣòro rẹ ni mo rí pátá. Ṣùgbọ́n látòní lọ, ó ti dópin.
Àṣẹ.
Bọ́ ọ bá délé, wí fún ìyá rẹ pé o ti rí bàbá rẹ, pé Fágbàmílà ní orúkọ rẹ̀. Ó ní mo ní kán wá akọ òkúta mẹ́ta, èkùrọ́ mẹ́ta pẹ̀lú ẹ̀kọ mẹ́ta, kí wọ́n sì fi epo sí ẹ̀rọ rẹ̀, kó gbé lọ sóríta, wí gbogbo ohun tó o bá fẹ́, àdúrà rẹ̀ ó sì gbà.
Bàbá mi, tí n bá fẹ́ rí yín kọ́ bàbá mi, ń bò ní ibùgbé yín?
Mọ́rẹ́níkejì.
Ó bàbá.
Wọ ọ̀kan.
Bàbá, ojú olórí lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, ibi tí mò ń gbé nù, kò sì tí ì yá tí wọ́n ń bọ̀ wá bá mi.
Ojú olórí. Bàbá mi. Ó bàbá mi o, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi.
Mọ́rẹ́nikẹ́, èmi ló dé. Ẹ Mọ́rẹ́nikẹ́, kí ló ṣe ọ́? Ọkọ mi, èmi ló ṣe ọ́.
Ìyá mi, ìyá mi, ìyá mi, mò ń lálàá ni.
Àlá?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Bó ló wá ti là?
Mo rí bàbá kan lójú oorun ni.
Orí bàbá kan, bóun bàbá náà ti rí?
Wọ́n ga, wọ́n rí rùmúrùmú, wọ́n lómi láa, wọ́n dúdú. Wọ́n ní àwọn bàbá Ifágbàmílà.
Fágbàmílà.
Ìyá mi, ó wá ní ohun tí mo lè ṣe, tí mo lè fi dọlọ́mọ láyé, tí mò ń finú ṣoyún, tí sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Wọ́n ní kí n wá akọ òkúta mẹ́ta.
Kó o má kó òkúta mẹ́ta.
Bẹ́ẹ̀ ni ìyá mi, èkùrọ́ mẹ́ta.
Èkùrọ́ mẹ́ta.
Àti ẹ̀kọ mẹ́ta.
Ẹ̀kọ mẹ́ta.
Àti epo pupa.
Àti epo pupa.
Kí n gbé lọ, kí n fi ṣètùtù. Lọ̀rọ̀ mi bá dayọ̀.
Ó dà, sọ wá rí bọ́ ṣe sọ yìí, sọ ọmọ pàjẹ́ la wà yìí. Ìyẹn ló fi fúnra rẹ̀ ń sùúrù, kò sí ohun tí ó ṣe ọ́. Kọ́ wá fẹ̀gbẹ́ rẹ̀ lélẹ̀, bílẹ̀ báyìí mú àmọ́ ń ta sí i. Ẹ Mọ́rẹ́nikẹ́, dákun nítorí Ọlọ́run, ó ti ní wọ́n ti sọ̀nà àbáyọ fún wa. Ẹ bọ́ ṣe sọ̀nà àbáyọ fún wa, ìwọ fi yún un lẹ̀ fẹ́mi, jẹ́ kí lè ò mọ ò gbọ́, fọkàn rẹ balẹ̀, ó yá sùn.
Ìyá mi, ṣé máa wò mí báyìí ní lọ́wọ́ láyé? Ṣé máa wò mí?
Mo mọ̀ wá rógbò Ọmọ jẹ́ kó rí ìgbógun ẹlẹ́dàá mi.
Kò burú.
Mọ́rẹ́nikẹ́.
Ó ìyá mi.
A ní kó fọkàn rẹ balẹ̀, ajíláwà yìí.
Kí n fọkàn mi balẹ̀.
Jẹ́ kí lè mọ àmọ́ tá a ṣe sí i.
Etí ní ìfọkàn mi balẹ̀.
Fọkàn balẹ̀ ọkọ mi.